Mohbad case is getting stronger by the day, according to SAN Shittu. He said it's getting clearer by the day. The way the matter don dey go now, e be like say they go drag Naira Marley back because they say Naira Marley no gree talk how much e dey owe Mohbad before e kpai. And some people dey say it can be a motive. You see, this story about the RIP of Mohbad, there's a lot of branches. Police make a little bit of mistake, but they can still correct it. They don clean a lot of evidence after the kpaing of Mohbad. But you know what? Watch this video from the beginning to the ending so that you go understand the meaning of justice. But I know say Mohbad will get justice. If you are a justice fighter and you believe on justice, have faith and fingers crossed. Something must be done. Please subscribe if you never subscribe. Follow us on Facebook. Put on your notification bell for more updates. Shepeteri dey for problem, no? If the way this case dey go, they are still going to drag Shepeteri back. I don't know wetin Black Widow tell am. I don't know why they protect Black Widow. I just pray. Share this video and watch to the end. Thank you.
For someone that buy, we call it manslaughter. For someone that buy, use the voice yín fún kinní yìí.
Here. You said he's your brother. I want to know how you helped him. It's important to my spirit to know. And I like the fact that you called him your brother. I like the fact you said you were shattered. I want to know, what did you do? That's number one. Let's move that aside. Now, number two.
Inú ẹ̀ ń dùn.
We have seen different videos of him, of people bullying him. No, you said you're not the one that said.
Ó fẹ́ pawó nínú ẹ̀ ń dùn. Donation ni o, donation ni gbogbo àti tó hàtì fún yìí o, donation.
Ah, ó ti gain náà ₦220 million between Ìyábọ̀ Òjó and Wùmí.
Ó máa pọ̀.
Àmọ́ ibi tó rà sí, ó disappear.
Ẹ ti pọ̀, ó máa pọ̀.
People to bully him. You don't know nothing about the bullying. But what did you do about it? He's your brother. You love him. You want us to fight for him. What did you do? Did you come out to say, "Guys, please don't, nobody should harass this boy again. He's no longer under me, but you know what? He's my brother. I love him. Nobody should come from him. Sam Larry, leave this boy alone"? Why? Mo ti ń bọ̀ títí Sam ìyẹn mò ń bọ̀ lọ́nà ìyẹn jẹ́ kọ́kọ́ parí ti Naira
Orúkọ mẹ́rẹ̀ẹ̀rin tó wà ní petition ni kò kà jáde.
Wọn bí dá, wọn bí dá.
How did you stop it? He sang it in his songs. He said it in his words. He kept mentioning your name. And these are not, he's not just saying it. There are evidences, there are videos everywhere he goes to. Even in London, everywhere this boy went. Oh God, I cannot. Do you know, guys, I was only with this boy for 3 days. And I could see the amount of fear. He was so disturbed. In fact, at the time, I kept asking my man, "What's wrong with this boy?" Because he keeps like he's always, you know, he was like so disturbed. He was just, "Ah, mama."
Demanded for 3 million only to be paid in a Bitcoin link in exchange for a video evidence of how Omowunmi Cynthia Aloba murdered Mohbad. Yomi
Allegedly, allegedly, you must always use non-affirmative words. Okay, it's send there, but always, you always have to say allegedly.
Okay,
You can only get away with direct.
Because
I'm a journalist.
Ẹ ṣáà jẹ́ kí n máa kà á lọ. Yomi Fabiyi alerted the public by posting the chats, and immediately Adura Aloba, as an afterthought, approached Ogombo Police Station to make a complaint against the defendant in charge suit in reference, stating that the defendant hacked his TikTok account through his old iPhone he sold to the defendant months prior to the incident. The defendant, Ayinde Habib, was then moved to the office of the Commissioner of Police at Ikeja, after which he was charged to court on the instance of Adura Aloba Yomi Fabiyi admitted in some of his recent videos that he was invited to the Ikeja Police Command by the investigating police officers, and he stated further that he saw the defendant who he asked, that is Yomi Fabiyi asked the defendant, he asked some questions, but Yomi Fabiyi was not convinced that the defendant was oblivious of the involvement of Adura Aloba, as it looked like a conspiracy.
Ta ni ẹ?
Where is the noise coming from?
Àǹtí Kẹ́mi kọ́ yẹn.
Ó pọ̀ náà ni. Ó lè pẹ́
It's from Kemi. It's from Kemi.
Ó ti mí ìsọ̀rọ̀.
Okay, the defendant was arraigned. Okay, so Yomi Fabiyi was not convinced that the defendant was oblivious of the involvement of Adura Aloba, as it looked like a conspiracy. The defendant was arraigned and the matter came up for mention before Court 14 Ogba due to the reassignment of magistrates across Lagos State. Some of our members present in court related that the lawyer of the defendant, Mr. Olowu Akindele, in open court informed the magistrate that the parties were exploring settlements and we need a further date to report same. That is why this was acted this way. It came as a rude shock to our group that a matter such as serious as this will be reduced to misdemeanor. We are of the opinion that both the complainants, which is Adura Aloba, and the defendants, which is Abib Ayinde, are trying to cover up a heinous crime. Hence, our letter to your office, sir. The matter in reference is a felony and we believe requires a great level of punishment as prescribed by the criminal law of Lagos State. Furthermore, sir, the father of the deceased and the complainants in reference, Joseph Aloba, was recently interviewed on radio Voice of the People and stated that the men and officers of the State Criminal Investigation Department should invite the complainant, which is Adura Aloba, and his wife, the wife of the deceased, in person of Omowunmi Cynthia Aloba, who is seen as a prime suspect in the public eye, in order to unravel the cause of his son's death. He added that Adura Aloba is being gagged by a member of Oduduwa People's Congress, OPC, in the person of Damilare Ibrahim Kole Osho or Osho, abi I don't know, Kole Osho, aka King White, not to come clean with the true circumstances of his brother's death. This revelation and demand by Joseph Aloba was also made public in the Punch publication dated January 28, 2025, and it is attached herein. We believe that the Office of the Department of Public Prosecution taking over this instant charge will not indulge in any disobedience of the law. Rather, ensure full compliance with all relevant law of the state. We further urge your office to look into this new development as a possible lead to unravel the mystery of the death of Mohbad and accede to the demands of the father of to the deceased. We as a group do not have complete confidence in the way it's being prosecuted by the police, seeing that it's about to be settled and pushed under the carpet, and humbly request the Lagos State government take over as chief prosecutor of the charge on behalf of the people of Lagos State and pursue same to a logic conclusion. We urge you, sir, to consider our request and plea as a matter of urgency in view of the next adjournment date, which Which is slated for March 19, 2025. We anticipate a prompt action. Thank you. Yours faithfully.
Olófò, àwọn wèrè olófò ló gbà wọlé náà ṣáà ìrọ̀ kankan tó ìlú ilẹ̀ ń ṣe dáadáa kiri orí TikTok. Ẹ̀yin wèrè, ẹ fi lẹ̀, ẹ fi Kàrímọ́ lẹ̀, ẹ fi lẹ̀, òun lẹ fi ń jáwó. Kàrímọ́ ni, Kàrímọ́ ni, ẹ òun ní òun lẹ fi wá sí wà gbogbo ẹ̀yin wèrè, ẹ̀yin olóṣì, kò sẹ́ni tó mọ̀ ní.
Ṣé ń gbọ́, ṣé ń gbọ́ lóṣì?
Adatọ́.
Wọ́n mọ̀ yín, wọ́n mọ̀ yín.
Kẹ́hìndé Adatọ́ dọdọyọ̀.
Kò sẹ́ni tó mọ̀ yín.
Dọdọyọ̀, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀.
Kàrímọ́ lẹ́ àtàṣàrà yín wọ́n, ẹ̀yin wèrè, ẹ̀yin olóṣì burúkú.
Lórí burúkú orí làgàtà lánàá kò lè sọ̀rọ̀.
Nígbà tí nígbà tí mọ́ínmọ́ín ti ń ṣoge ìhòìhò làkàrà ẹ̀ wà.
Gbọ́, ẹ máa gbọ́, ìyàwó òun ní master degree èfú.
Ẹjọ́ ọdún wo nìyàwó ẹ̀ wọ̀lú tíyàwó ẹ̀
Dọdọyọ̀.
Ó jẹ́ máa fún mi respect mi, ẹ̀yin wèrè.
Yeah, respect wèrè wo? Ìyàwó tó já tán ló já fóònù gbà lọ́wọ́ ẹ̀ tó di dìdìrìn sínú ilé ńgbà tíyàwó tó já fóònù tó ń control life ẹ̀ amukun mẹ́kọ̀ọ́ ṣọ́kùnrin nìwọ yìí.
Wèrè.
Ayọ̀fẹ́.
Ṣé ń gbọ́? Ó lọ́ọ̀rẹ́ ògo.
Ọ̀rẹ́ ògo olúwa, ṣé o bá wà ń bí ṣo gbọ́ nǹkan tí Kàrímọ́ sọ? Ó lóun ṣiṣẹ́ ṣe gbọ́ olórí burúkú.
Òun náà tún testify sí ní ké dìdìrìn, ké abirùn, ké tán ti gba ṣòkòtò lọ́wọ́ ẹ̀ tẹ́ pèrò náà gbé sí ń dì. Ṣé ń gbọ́? Mọ́mí Yétúndé ló bá wò wàá jẹ́ ṣégeyà inú wẹ́bàrò ní máa ti àtìyàwó àtọmọ ẹ máa mú mọ́tò láti Agége dé Òkòkò Maiko láàárọ̀ yìí tí máa gbé yín sí wẹ́bàrò.
Olóṣó TikTok, ìyá àwọn olóṣó ni ẹ, wọ́n ti mọ̀ ẹ́. Ṣèbí gúdà náà pé ìyá àwọn olóṣó ni ẹ, ìwọ ọgọ́ ìyá àwọn olóṣó, ààfin olóṣì. Ìwọ ọgọ́, ìwọ ọ̀gá àwọn lè ẹ̀rọ bẹ́ẹ̀ lè bú èmi ni. Ẹ̀yin ò bẹ́ẹ̀ lè bú mi kó ta mí lára ni.
Ṣé ń gbọ́?
Ẹ̀yin máa bú yín, ẹ̀yin
Kó tẹ́ lára. Kí ló dé tó sá lọ ọ̀dọ̀ dáńlọ́ọ̀gì abirùn, abirùn dìdìrìn?
Tọrọ owó lọ́wọ́ yìí ni. Àbí mo fẹ́ gbé nǹkan lọ́wọ́ yìí, ẹ̀yin olóṣì wèrè yìí tẹ́ rí ọkọ̀ ṣe ẹ̀ lówó.
Ṣé ń gbọ́?
Wọ́n kàn ṣe wèrè lórí TikTok ni o. Wọ́n ń dáwọ́, wọn ò lè dáwọ́, wọ́n sì gbọ́ gbogbo sí àwọn tó lè ṣe.
Olórí burúkú, owó wo nìran ẹ ní gan? Owó wo ló ní adatọ́ abirùn dàdá ń dídé ọkùnrin dọdọyọ?
Àgàgà fíìmù yẹn, nǹkan tí K-Money ṣe ní ayé fíìmù òun ló ń lọ yẹn.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Wèrè yẹn.
Ee o wàláì mọ́mí fíìmù tẹ́ ẹ̀ bá dà síta.
Wọ́n á sọ̀rọ̀ owó gan lọ́wọ́ wọn lẹ́yìn. Ìgbà míì gan wọn ní.
Yéè, ayé mi o, K-Money.
Ṣé ti rí? Tẹ́ ẹ̀ bá dà síta.
Mo ní nǹkan tó Kàríwá mú evidence kún Kàrímọ́.
Ó ti ṣe. Oh, na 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 na.
K-Money tó bá mú evidence kún Kàrímọ́
Àǹtí Àdùnní, ṣé ẹ ti gbọ́?
Na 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 na
Ìyá afá, ìyá afá great ifá, ṣe ti gbọ́ tẹ́ ń bẹ̀ ẹ fi K-Money lẹ̀ tí ẹ máa bàjẹ́.
Ògùn máa pa K-Money lójijì.
Ó máa pa.
Ah, Ògùn Kẹ́hìndé, nǹkan tó ṣe fún mi gbọ́dọ̀ gbé síta.
Ẹ olórí burúkú, ṣé ìwọ àti ìyàwó àti mọ́mí Yétúndé jọ wà nínú the same set? Òjò tó rọ̀ tó kádìyẹ pọ̀ má dìyẹ kò ní dáa fún ẹ, ìwọ àti ìyàwó ẹ, òfò ló máa ṣe.
Ra coins ìyá ọba jẹ́ kán jẹ́ kán gbọ́.
Olórí burúkú, olólóṣó làwọn àwọn òlọ́kàn lé.
Òun la fi ra coins la fi ra followers o.
Àwọn mélòó ni òlọ́kàn lé?
Òun la fi ra followers. Ṣó rántí? Ṣó rántí? Ṣó rántí K-Money? Owó tó fún mi, 20,000, òun la fi ra followers o. Yáfá, ṣé ń gbọ́?
Ṣebí mọ́mì ti wọlé, ẹ yòó.
Ẹni kí n má drag K-Money. Yáfá, ẹni kí n má drag K-Money.
Ẹ ṣé ti gbọ́?
Ṣé ń gbọ́?
Mọ́mí Fínì, ẹ rewind ẹ̀ sẹ́yìn, ẹ jẹ́ kí mọ́mí fá gbọ́.
Ìyá Ifá, àánú èèyàn pẹ́ ṣe wọ́n fi tèmi báyìí.
Ayérayé, àánú wo ló ń ṣe wọn? Kò sáànù kankan ò ló mẹ́sì la wà báyìí.
Ó yẹ jẹ́ kó
Ẹ̀yin tẹ́ máa tọrọ, ṣé mi fẹ́ tọrọ owó lọ́wọ́ yìí ni àbí mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yìí? Ẹ̀yin olóṣì wèrè yìí tẹ́ rí ọkọ̀ ṣe ẹ̀ lówó.
Wọ́n dẹ̀ máa tọrọ owó gan lọ́wọ́ K-Money o, wàláì.
Wọ́n kàn ṣe wèrè lórí TikTok ni o. Wọ́n ń dáwọ́, wọn ò lè dáwọ́, bọ́ọ̀sì kan kò sí àwọn tó lè ṣe.
Mo mọ̀ sí
Wọn ò lè rí ọkọ̀ ṣe, wọn ò lè rí ọkọ̀ ṣe àwọn wèrè.
Wọ́n máa ń tọrọ owó gan lọ́wọ́ K-Money o. Àgàgà fíìmù yẹn, nǹkan tí K-Money ṣe nínú ayé fíìmù òun ló ń lọ yẹn.
Ògùn ló máa pa Nǹkan tí K-Money ṣe nínú ayé mi, ẹni kí K-Money jáde.
Olórí burúkú ni ẹ́, olórí burúkú.
Gbogbo ẹ̀ wà lórí fóònù.
Olórí burúkú ni ẹ́. Ṣé K-Money, ṣé K-Money òun fún wọn náà lówó ni?
Nǹkan tí
Olórí burúkú, aláyébàjẹ́ ni ẹ́, Kàrímọ́, olóṣì ni ẹ́.
Ìyá
Ṣebí K-Money náà wà bẹ́ẹ̀.
Ó ní obìnrin ẹgbẹ́ pé èèyàn kan fún lówó.
Ó ṣe di báǹkì ẹ̀ nípa òun ò fún Fíìmù
Ṣé K-Money òun fún yín lówó gíwèé lọ́dọ̀ tí yín ni? Kò ní yẹ Kàrímọ́, ò ní ṣoríire. Ẹnu ẹ ló máa kan Kàrímọ́, máa ṣorí burúkú ni, ó máa tọ̀ kú ni. Olórí burúkú ni ẹ, Kàrímọ́. Aláyébàjẹ́ ni ẹ, ó máa ṣorí burúkú gbẹ̀yìn ni. Ṣé K-Money yàn ń fún yín lọ́wọ́ lọ́dọ̀ tí yín ni? Ṣé K-Money ń fún ẹ lọ́wọ́ ni? Àbúrò K-Money kọ́ ló fi ń ṣe gíwèé fáwọn èèyàn ni? Tí K-Money bá fún fíìmù lọ́wọ́, ó fún, ó fún nìyẹn.
Ṣé fíìmù gbé bára gbé bá ó gbé bára lọ sọ́dọ̀ K-Money ni? Kò ní yẹ ẹ ní sóríire. Ọlọ́run máa bá ayé yín jẹ́, èyí olórí burúkú olùṣẹ̀dá yìí. Tó máa fúnyàn ní nǹkan, ṣẹ́yìn máa sọ pé mo ti fúnyàn ní nǹkan báyìí ni? Ṣọlọ́wọ́ ń pariwo ni.
Ìyá Ifá.
Mummy Great Ifá, lẹ́yìn ìgbà tá a sọ̀rọ̀ tán lánàá, tí gbogbo erégbé ti derégbé, tí brother mi ti bẹ̀ mí pé ká jẹ́ kó kíké close, ká let it go, ó tún wá padà lọ lálẹ́ lọ sọ́dọ̀ Kàrímọ́. Àwọn èèyàn dẹ̀ pè mí sórí green app with evidence. Ó tún padà lọ. Orí burúkú ló ń sọ o. The same thing yẹn ló tún repeat.
Ṣe rí nǹkan tí mo sọ fún yín lánàá? Mo sọ fún yín, mo ní mi ì sọ pé kẹ́ má drag K-Money o. Mi ì sọ bẹ́ẹ̀ fún yín o. Mi ì bẹ̀bẹ̀ pé kẹ́ má drag K-Money. Tí K-Money bá ti wá fún yín, ẹ wá fún. Nǹkan tẹ̀mí ń sọ lánàá nìyẹn. Tó bá ti wá fún yín, ẹ wá fún. Ṣùgbọ́n tí yóò bá ti wá fún yín, ẹ fi lẹ̀, ẹ jẹ́ kó máa lọ sọ́dọ̀ Kàrímọ́. Tí yóò bá ti bú yín, tí yóò bá ti ṣépè fún yín, ẹ fi lẹ̀. Ṣùgbọ́n tó bá ti wá tó bú yín, ẹ wá fún, ẹ wá fún times 10.
Ẹ káàárọ̀.
Because bọ́bá máa ń wù mí kán bẹ́yàn sọ̀rọ̀, kéèyàn gbọ́. Kí ni K-Money wá lọ́dọ̀ olórí burúkú ọmọ tí ò ní àǹfààní kankan lára, ọmọ tó ti yá wèrè? Kí ni K-Money wá lọ́dọ̀ ẹ̀? Ọmọ tó ti gbọ́ ìyá ẹ̀ síta, ó ní ìyá ẹ̀ ní hòhò níta. Ọmọ tó ní ìyá ẹ̀ ní hòhò níta gbangba, ọmọ tó jẹ́ pé ẹgbẹ́ ìyá ìyá ẹ̀ ló máa ń gbé ṣépè. Kí ni K-Money wá lọ́dọ̀ irú ọmọ yẹn? Kí ni K-Money wá lọ́dọ̀ ẹ̀? Tí K-Money bá ti wá fún yín, ẹ wá fún ọ times 10. Mi ní kẹ́ má wà fún K-Money o, bọ̀ tí o bá ti wá fún yín, ẹ fi K-Money lẹ̀. Ṣùgbọ́n tó bá ti wá fún yín, tó wà lọ́dọ̀ Kàrímọ́, tí K-Money wá fún yín, ẹ wá fún.
Ìyá Ifá.
Irú nonsense wo nìyẹn?
Ó wá fẹ́ mi, ṣé ẹ gbọ́ mi? Ó wá fún mi, kò wá fún mi, ojoojúmọ́ ni màá máa gbére.
Mo mọ̀mọ́ fa.
Àdùnní.
Tí bá wà nù bathroom, tí wà nù bathroom.
Dáláì. Àdùnní, Àdùnní, ẹ jẹ́ kí n sọ kinní kan, ẹ jẹ́ kí Àdùnní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín.
72 hours ago, that was on Wednesday night. 72 hours ago, we're being rest assured. Every concern, gbogbo nǹkan tí public ti ń sọ la put up. And I cannot be spelling it out here. That is why I said, Mommy Comfy, I'm going to call you tomorrow and I will give you details. Every concern, justice seekers, we stated it clearly. And let me see who say this. Barrister Olaide at the point was forced to ask the son a question that your relationship with Iyabo Ojo makes the public question you. Let me give a brief of what the lawyer said. He said, "I only happen to hear from Iyabo Ojo once." Ó ní ọ̀tọ̀ lẹni tó pè ń pé kò ń dá sí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. That's what the lawyer said when Barrister Olaide said, "Your relationship with Iyabo Ojo is making the public to doubt you on this matter." And he answered it. I must first of all clap for him because àwa tá à ń béèrè question gan lọ́wọ́ wọn, wọ́n ní orúwa lọ́mọ. But he said, and I quote, simple, that Iyabo Ojo, he mentioned the name. He mentioned the name of the person that reached out to him. That Iyabo Ojo, wọ́n spray owó ní wedding ọmọ ẹ̀, EFCC invite ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó sùn bẹ̀ mọ́jú. And the funniest thing, he said, òun ò meet ẹ̀ rí láti bí by débẹ̀ yẹn. Pé even when she went to Abuja, she went with her lawyer, not him. And you know the funniest thing? The man said that all he just did was because pé àwọn ní influence ní EFCC as EFCC lawyer. I was like, "Okay, this person will report so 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 day. Ask whatever you want to ask. Don't detain him. Don't detain her." And to God be the glory. Ìyábọ̀ dé, wọ́n béèrè gbogbo question lọ́wọ́ ẹ̀, ó dáhùn, wọn ò dẹ̀ detain ẹ̀. In fact, San Wahab Shitu went on Channels, wọ́n dẹ̀ béèrè question lọ́wọ́ ẹ̀ pé wọ́n victimize àwọn EFCC máa ṣe selective. Wọ́n ní no. Ó ní somebody was invited few minutes ago. She went there, she answered, and she's on her way back to Lagos. That was Ìyábọ̀ Òjó. And Ìyábọ̀ Òjó ó pe máà nìyẹn pé kí ló dé tẹ́ ṣe máa sọ pé mo wá sí EFCC.
Ah, mo wá ní really? And we had heart to heart talk. And we told him that this is. Let me now bust you, Mommy Comfy. Ṣé rí ìgbà tá a wà lórí line yẹn, tá à ń ṣe meeting yẹn? Oh God. Àwọn èèyàn terrible gan o. Mommy Comfy, àwọn èèyàn terrible gan.
Wọ́n tún ti ń pè, àwọn èèyàn wá ń pè, àbí?
They were messaging that man, cutting videos. When they cut video.
Of Comfy.
No, not even you now. Ah, ẹ̀yin máa mọ iṣẹ́ ọ̀tẹ̀. Wọ́n cut video BJ. Wọ́n send ẹ̀ sí. Máa wá ní ah, pé kí ló ń ṣe fún.
Ngozi ni, Ngozi ni, kò ń ṣàwọn anybody.
Yeah. Ẹ
Ngozi àpótí fẹ̀dẹ́kò iṣẹ́ nìyẹn, olórí burúkú nìyẹn.
Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ìgbà tí máa yẹn wá sọ. Yeah, it is good we expose it. Wọ́n ní tíyàn bá fẹ́ tọ́jú nǹkan, mi mọ̀ báwọn Yorùbá ṣe máa pòwe yẹn pé kán tọ́jú ẹ̀ sáwọn tó máa ń jalè, àbí kò yé mi. Ẹ bá gbé nǹkan táwọn ní tó bá báwọn ní ẹ help me now. Ẹ fẹ́ ṣe yẹ̀yẹ́.
Lógbò wọ́n fẹ́ ẹran ṣólógbò.
God bless you. The places that that DNA will be done, we're going to make it public. Kò sẹ́ni tó máa jeopardize it. We're going to make it public. Kò sí ẹni tó máa jeopardize it. It's going to be public like this. No hidden, no. Kò sí ibi tó ti fẹ́ hide ẹ̀. We'll make it public. Tá bá ti make it public, àwa wo bọ́n ṣe fẹ́ rí igi ẹ̀. Kò yé yín? Ibi ẹ̀ náà la máa jókòó sí. We'll make it public. Point A, point B, point C. 100%. Mi ò ní sọ ju yẹn lọ. Ẹ yẹ ká wà lórí ká wà. But I must
Thank you very much, Your Daddy.
I must say this, that I appreciate every one of us. Let's keep up what we're doing. Let's keep it up what we are doing. You understand? Let's keep it up what we're doing. And Baba Mohbad, let me say this. As of today, kò tí change. Baba Mohbad, VDM, Justice, True Justice Seeker. Wọ́n wà ibi tí wọ́n ti máa gba sample báyìí ni. Wọ́n gba sample Mohbad báyìí. Wọ́n gba ti Liam báyìí. Everything is going. There is nothing hidden. Normally set up camera. Wọ́n set up
VDM owó èwo nìyẹn?
Esma, ẹ wí pé.
Ṣé VDM wọ́n máa ti mò ń ṣeré ni o. Chinko máa ti ń gbé, wọ́n máa ti ń gbé nǹkan sí VDM lẹ́nu. Chinko máa ti ń jayé Chinko.
No.
Chinko máa ti VDM máa ti ń gbádùn ní China. Mò ń ṣeré ní eré ni mò ń ṣe.
No, even VDM know what is up, but ó kàn sáré lọ fún business trip yẹn ni. And now let me say this: the prayer, according to the stamped one, the prayer of Baba Mohbad was granted to be done abroad. It was granted, but court wá lọ ṣe, wọ́n á lọ dágbọ́n, wọ́n á lọ add the condition mọ́, but that condition will be spelled out, and I can assure you that níbi tá a dé dúró lé ní Mummy Comfy, máa pè yín lọ́la, máa sọ, mi ò lè máa sọ gbogbo ẹ̀ lórí line, máa sọ fún yín lọ́la.
All right, bí Yomi, bọ́dá Yomi, ẹ má sọ̀rọ̀ mọ́. Bọ́dá Yomi, ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ má sọ̀rọ̀ mọ́.
Ẹ má sọ̀rọ̀, Ó ti dá, ó ti dá.
Àwọn wèrè àmọ̀ràn tó ń sọ.
Mo like Yomi o.
Mummy Comfy,